Tọ́ ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí Òjòpagogo? Kí ló ń ṣẹlẹ̀ sí ojú arákùnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yín yìí? Kí ló ń ṣẹlẹ̀ sí o? Ẹ ti kúkú mọ̀ wípé ìròyìn nípa àwọn Yorùbá actors àti àwọn Yorùbá actresses òun la máa mú wá fún yín lórí ètò wa níbí lójoojúmọ́. Lónìí, a tún ti dé bí a ṣe ń dé, a tún ti dé bí a ṣe ń dé o. Ṣàlàáfíà la bá yín, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin èèyàn wa, ìròyìn nípa Òjòpagogo òun la mú wá fún yín lénìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé ìwòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé arákùnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yín yìí, a kò tí ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n o, púpọ̀ lára àwọn èèyàn wọ́n ti ń post rẹ̀ kiri lórí ìtàkùn ayélujára wípé ó fẹ́ ṣe surgery ni, wípé ojú yọ lẹ́nu, ṣùgbọ́n àwa believe wípé ó sí iṣẹ́ tí ó ń ṣe. Ẹ kúkú mọ̀ wípé òṣèré orí ìtàgé ni arákùnrin Òjòpagogo. A fi ìgbà àti àkókò yìí a fi ń sọ fún yín wípé orí set ni ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ o. Orí set ni wọ́n ti ṣe ojú rẹ̀ báyìí torí wípé ó sí role tí arákùnrin yìí tí ó fẹ́ play lórí fíìmù náà. Ìdí náà ni wọ́n fi ṣe ojú rẹ̀ báyìí. Ẹ gbìyànjú tí ẹ bá ti rí fídíò yìí, tí ẹ rí ojú arákùnrin yìí, ẹ má ṣe bànújẹ́ o, torí wípé kì í ṣe nǹkan tí ó burú. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Eré lójú wọ́ màrí, ó tún dọjọ́ mi ọjọ́ rè, ó dìgbà.